Lọ́rọ̀ kan, ìyàwó ọmọkùnrin tó ṣe Lísàbí yẹn rè, ìyẹn Lateef Adédìméjì yẹn. Kí ni gbogbo eléyìí tó ń ṣe, tó ń rìn kiri inú ilé tó ń ṣe? Níbo ló ti rí bracket àbí kí ló máa ń pè, kí ni tó máa ń wọ̀ sórí yẹn? Òun ló wọ bracket sórí, ó ṣàṣìnú wardrobe ló máa ṣọ. Bóyá get ready with me ní nǹkan tó fẹ́ ṣe yẹn, kí ni tó máa ń ṣà ń ṣe kiri yẹn, get ready with me náà ló máa jẹ́. Òun ló mú àwọn palliative yìí. Nínú palliative yẹn, oríṣiríṣi kí ni makeup ló wà ńbẹ̀. Ó ṣàjókòó mímọ tó ṣà ń bá káàkiri, ó ṣàfẹ́ múra, ó ṣàfẹ́ show àwọn èèyàn pé ọmọ lòun, òun wà ńbẹ̀. Okùn oríṣiríṣi tó máa ń kùn sójú òun ló ń lé ojú yìí. Ọmọ Adébímpé yìí gan-an, kọ́ ló ń ṣàánú àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ ní. Ẹ wòran, òun ló ń kunjú, ló ń kun gbogbo ẹ̀ yìí. Wọ́n bá bí pé ṣó níbi tó ń lọ sí, ó lè má níbi tó ń lọ o. Ó ṣàkófẹ́ múra, ó fẹ́ ya fọ́tò nìyẹn o. Ó fẹ́ ṣe fídíò àbí content àbí kí ló máa ní wọ́n máa ń ṣe. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ó ṣàmú kíní oríṣiríṣi, ó fún sójú, ó palẹ̀ mọ́ ọbẹ̀ tán, ó tún nu, ó nu drawer. Òun ni àà kí rè ẹ̀hẹ́, aṣọ tó fẹ́ wọ̀ nìyẹn, ṣẹ́rí ṣẹ́rí. Afẹ́fẹ́ ó ti kó sí o, ó ti wọṣọ yẹn o. So lájọrí ohun tó ń ṣe látàárọ̀, ohun tó fẹ́ kó sí rè, ó ti kó sí. Ó jẹ́ ká tún wo ibi tí ẹ̀hẹ́n ó ti kó, ẹ̀hẹ́n ó tán. Oríṣiríṣi ring, ó ti kó sí wedding ring ẹ̀ kan wá wò pé à ó lọ́kọ̀ wò lé wedding ring. Yẹrí tí nìyẹn, ó ṣàyẹ ring sí. Ọ̀rọ̀ wọn náà kọ́nà kó ṣàánú ẹ̀ ní. Lórí tó bá come to dressing, kó tún múra, kó ṣe yẹyẹyẹyẹyẹ. Gbogbo eléyìí náà ó ṣe fọ́kọ ẹ̀ ní o, ó ṣe fọ́kọ ẹ̀ nítorí Lateef máa ń ròyìn ẹ̀ fún mi gẹ́gẹ́ bí ọmọ gidi. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ó ṣàmú gbogbo yẹn tán. Ẹ jẹ́ ká wo lájọrí ibi tí ó fẹ́ parí ẹ̀ sí, òun ló ń yọra yìí, ló ń yí kiri, ló ń yí kiri bí odó. Ó tún ti mú kíní drink ẹ̀ yẹn, ó tún ti ṣá sí. Ọlọ́run ló mọ ohun tó mu. Ah, níbo ló tún já sí? Ah, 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 ah. Àwọn máníkì oríṣiríṣi rèé o, àwọn onírun oríṣiríṣi. Ẹ̀hẹ́n, ibẹ̀ ẹ máa rí bone strong, bone straight oríṣiríṣi. Èmi tí ẹ mọ ohun tó ń pè wọ́n. Ó ṣàtúnmú kan nú ẹ̀, ìwọ ẹ̀yẹ ẹ̀ ló bá tún ṣá sí. Ó tún yarun. Ẹ má béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀fọ̀ kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí. Ọlọ́run á mú ẹ tó bá jẹ́ pé nígbà tó múra yìí tán mi rí ẹ kó wọnú mọ́tò àbí kó ṣe nǹkan kan. Ó ṣàtúnmú báàgì, ó fi gbogbo ẹ̀ hàn wá. Àti rí, àti rí ẹ. Ó tún jó bọ́ta, ó jó bọ́ta padà sínú yàrá tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ àárò ẹ̀. Ó kó sí bàtà, ó kó sí gbogbo ẹ̀. Ó yá níṣó, ibi tí màá ti bínú sí nìyẹn. Pẹ̀lú gbogbo kìíní, ó fún perfume, ó fún gbogbo ẹ̀. Ó yá, ṣé ó fún sí rẹ̀ kó lè ya fọ́tò nínú ilé ni? Àbọ̀ oníjáde tó ń jáde, tó bá ti jáde, máa bẹ́ẹ̀ fa wàhálà. Gbàbí mo ṣe sọ fẹ́, máa bẹ́ẹ̀ fa wàhálà. Ó tán. Ẹ̀hẹ́n, kí ló tún kù? Àti rí, àti rí, ó tún fún yẹn náà sára. Kódà, nítorí ó fẹ́ blé, ó fẹ́ jó náà ló ṣe ń tú gbogbo ẹ̀ sára wìtìwìtì yẹn. Ó yá, níṣó, níṣó, níṣó bọ́ta. Kí ló ṣẹlẹ̀ tó ń yí kiri? Ó tán.